Títí sẹ́, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá mi.
Ẹ̀yin Olúwa lógo. Welfare and Health Ministry stroke Joy Welfare and Charity Ministry 26th Anniversary Report, presented today, October 22nd, 2023, at the Cherubim and Seraphim Movement Church, Surulere District Headquarters, Lagos. Introduction. We give glory to our most compassionate, most merciful, and most gracious God in the highest, for his care, help, and mercy over all of us, and especially the needy and the vulnerable in this vineyard over this past year. Yet another welfare and care anniversary in 2023. We appreciate the general leader, the entire church leadership, both male and female, for your guidance and support. Stewardship. As a church organization commissioned for welfare, care, and helps of the vulnerable amongst us, we are reporting back once again this year to render an account to you by saying, thus far we have performed in this ministry, thus far has the Lord helped us. The year in review continued our care and health intervention on several fronts, like medical, educational, and social welfare. Medical assistance intervention in partnership with banks and families includes one ovarian cyst surgery at LASUTH costing about 732,000 naira. A chemotherapy session for a member at LASUTH after an earlier surgery. Successful treatment of a prostate diagnosis with drugs without surgery. Collaborating with the Tuesday Service Program for our health center to undertake general medical screening for Tuesday worshippers as part of the 2023 Spiritual Health Center anniversary. The program was recorded for upload on Joy Welfare and Charity Ministry website. Financial support for medical treatment at LUTH for a member referred there from Randle General Hospital for breathing difficulties, high blood pressure, eye problem, and asthma. Successful treatment and discharge at Yaba Psychiatric Hospital of a female member with psychological challenges leading to violent behavior. After the first and second rounds of treatment, she was diagnosed stable enough and discharged to her senior brother after spending about 330,000 jointly by the family, band, and ministry. The kidney stroke liver screening facilitated by the Spiritual Health Center with the Welfare and Health Ministry held yesterday, 22nd or 21st October, recorded impressive patronage of numerous participants. It is good to know our health status. Okay. The notice of the annual collaboration with Rotary for 2023 Family Health Days came late this year. It is scheduled for next week, October 24 to 26, but we are not participating. Social welfare interventions include participation in the Health Eliza Committee Program of the Youth Fellowship Group for singles. Annual Christmas Widows and Needy Program for 2022 took enriched dimension through substantial material donation by our regular partners, the Asaphs of Seraph, with 25 bags of 50 kilogram rice and 20 bags of gari received from them. Other donors chipped in another 4 bags of gari, a bag of rice, a carton of noodles, plus 10 packs of top tea. We also received 65 cartons of Honeywell Christmas combo products from an anonymous lady. For effectiveness, these items were channeled to widows and needy through their bands.
37 bands in all benefited, 33 male, female, and 4 male bands. We also reached out to non-band members with 2 bags of rice and 3 bags of gari through the shepherd of the Shiloh Assembly. In church geriatric care, calls and visits to identify deserving members commenced during the year as a pilot scheme in preparation for an old people's home. We also commenced How Are You Call and conversation on phone at Easter and Christmas periods for our first 24 elders, male and female. Education. Our participation and financial contribution to the Gabriel Olubunmi Fakeye Annual Scholarship Bursary Award of the church continued during the year with 300,000 contributed. Capital projects. Land for geriatric home and orphanage. Our first search for land at Ogunmakin Kingdom, which we reported last year, was abandoned due to high cost of regularizing such land being under government acquisition. We, however, succeeded in getting a 10-acre land free of government acquisition nearby at Ajebo Village, near Abatan, in Obafemi Owode local government area of Ogun State. We are happy to report that we have fully paid for the 8 million land with ancillary costs, with assistance and support of the church leadership. We have also paid for the survey and registration at the Ogun State Government Land Registry, costing another 1.4 million to give a total of 9.4 million. The process is ongoing and we should obtain the registered survey copy soon. By this, we are notifying you all in advance of a joint commitment and drive for funds to develop the land to an old people's home of global standard at substantial cost. 2, property inheritance from our late Pa Adelaja of Ogoband. The executors of the will have commenced work soon. After securing the property title, the ministry will brainstorm on various proposals on how to utilize the assets. Partners. All the accomplishments during the year were made possible by the enduring support of you, our partners, and church leadership. We appreciate you all, our partners, but the population of and resources of current We Care partners and donors keep diminishing due to unwillingness for new young members to join. Yet the responsibilities continue to increase. Accounts for accountability. In line with our promise and tradition of feedback on how the funds generated and entrusted to us are spent, we report for year 2022 as follows. 2022 audited accounts. Substantial increase was recorded in total income. Our total income of over 8 million was about 3.4 million above budget. This included about 1.9 million worth of food items donated for Christmas Widows and Needy program. We Care partners, special donors, ceremonies and functions, including revival, also contributed to the improvement. The overall result was a surplus of 1.516 million for the year. Also, January to June 20 come so far was 2.78 million, resulting in a deficit of 840,000 on the 3.6 million budget. However, prudent cost management compensated for the deficit. Major expense headings for 2022 include medical interventions, 1.6 million, Christmas Widows Needy program, 2.2 million. This facilitated unprecedented spread and impact during the last Christmas for the beneficiaries. The future.
With the land acquisition done, we have reached a landmark stage, preparing to build a geriatric home for the Lord. A master plan committee is being assembled. Their work will provide us a master plan design and cost estimate of funds needed. We are preparing your mind in advance, as we all shall be partakers in this breeding project of this Kingdom Legacy Project. Please prepare your purse ready. Our pledge. We renew our pledge to continue with increased vigor to serve in this mission of welfare, care, and helps. God helping us. Conclusion. A new year is commencing today with new challenges on care. This is also a challenge for you to rise or for you all to rise to higher levels. Àṣèyí ṣàmọ́dún, ayọ̀ ni o.
Thank you. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́ wípé ní ọdún yìí a tún yọ níwájú yín. Ògo ni fún Jésù. Láti olórí bàbá wa, bàbá tí gbogbo yín mọ̀ pé bàbá welfare, bàbá alákàá, títí dé ẹni tó kéré jù nínú wa, lọ́kùnrin àti lóbìnrin, a dúpẹ́ lọ́wọ́ yín o. Olúwa túbọ̀ máa ràn yín lọ́wọ́ o. Ọwọ́ yín kò ní kàn sàlẹ̀ àpò. Àwọn bá ṣe náwó ni wọ́n sọ fún wa lẹ́ẹ̀kan yẹn. Nítorí wípé tí ẹ̀yin wọ̀nyí, tí gbogbo wa lọ́kùnrin lóbìnrin, tí ẹ̀ bá dá sí ọ̀rọ̀ wa, a lè dá nǹkan ṣe. Bí ẹni wípé tí Ọlọ́run bá gba ẹ̀mí lẹ́nu èèyàn, òfo lonítọ̀hún. Tí ẹ̀yin ò bá fún wa ní owó, kẹjẹ́ members wa, tọrọ kọ́bọ̀, àwọn ò sọ wípé ẹ lọ gbé mílíọ̀nù wá, tọrọ kọ́bọ̀. Àwọn èèyàn kan wà 500 500 ni wọ́n ń sọ fún wa lóṣooṣù. As small as that. So bẹ́ẹ̀ náà la fẹ́ kí gbogbo yín ní nǹkan nínú, kọ́ ní ọwọ́ nínú nǹkan rere tí à ń ṣe yìí, tàbí nǹkan rere kọ́ là ń ṣe. Torí náà a dúpẹ́ lọ́wọ́ yín lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà. Wọn nínú ìròyìn tán kà fún yín, a fẹ́ kọ́lé fún àwọn àgbààgbà. Gbogbo wa gbó, gbogbo wa tọ́, à á dàgbà, à á darúgbó. Wọn ò ní gbé wa ní tẹ̀tẹ̀ kiri o. Ní agbára Èdùmàrè, Ọlọ́run ò ní ṣe wá lẹ́ni tí wọ́n máa di àgbéká, àgbékiri. Torí náà la ṣe sọ wípé a fẹ́ rọra kọ́ ilé kan. Àwọn àgbààgbà wa, ṣe mọ̀ pé ìka ò dọ́gba. Àwọn kan wà táwọn ọmọ wọn lè ṣe é, ṣùgbọ́n àwọn kan wà tọmọ wọn ò lè ṣe é, ẹbí pápá ò lè ṣe é, ìjọ ni wọ́n máa ń dà lé lórí. Gẹ́gẹ́ bí a ti ṣe jẹ́ aṣojú ìjọ yìí ni a ṣe fẹ́ ní ilé yẹn. A ti ralẹ̀, òun náà ti sọ yẹn, a ti sọnù ẹ̀, àìtí parí ẹ̀. Ilẹ̀ náà kẹ̀ kò lè di ilé tí kò bá jẹ́ pé a bẹ̀rẹ̀ sí ní kọ́. Ọ̀nà gbogbo lẹ lè fi bá wa ṣe. Kẹ́ donate blocks, kẹ́ donate cement, kẹ́ dẹ̀ donate owó. Ọlọ́run á fún gbogbo wa ṣe o. Ní orúkọ Jésù Olúwa wa.
Ó yá, ẹ kúnlẹ̀. Gbogbo ìjọ yóò dìde. A gbàdúrà fún àwọn tó ṣe aṣojú wa nínú iṣẹ́ welfare.
and Charity. Wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà gẹ́gẹ́ bí a ṣe rí i. Ṣùgbọ́n kì í ṣiṣẹ́ àdáṣe. A wá bẹ Ọlọ́run pé kọ́lọ́run fún wọn lágbára. Kì í ṣe àwọn nìkan, kí Ọlọ́run fún gbogbo ìjọ yìí ní agbára láti lè ṣe é. Nígbà tí mò ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo ní mo mú ẹyẹ bọ̀ nú àdá. Wọ́n ti fẹnu ara wọn sọ. A rí 10 acres of land along Ibadan Express Road ní Ajébọ̀. Eléyìí is a dedicated land for the aged. Ìpinnu Ọlọ́run fún wa ni pé ká dàgbà ká darúgbó gẹ́gẹ́ bí bàbá wa tó jáde ọpẹ́ láàárọ̀ yìí tó di 80. Gbogbo wa náà la máa di 80, a dẹ̀ máa kọjá rẹ̀, á dé 100, á dé 120. Ṣùgbọ́n ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ sí múra sílẹ̀ fún ìpèníjà tó wà níbi arúgbó. Rí afẹ́kọ́lọ́hún lò wá ní arúgbó dáadáa. Ó dẹ̀ ká lè ní provision fún wọn la fi dárúkọ eléyìí. Envelope tí wọ́n pín káàkiri, tá a bá wọnú rẹ̀, àwọn tẹ́lẹ̀ account number wà nínú ẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti sọ fún mi nísìnyí. Ẹnikẹ́ni tó bá fẹ́ lọ́wọ́ nínú rẹ̀ kí wọ́n kọ check, kí wọ́n fi ránṣẹ́ àbí kí wọ́n transfer sí account yẹn. Gbogbo ohun tí ẹ bá ṣe fún welfare, Olúwa yóò san án padà fún yín lọ́pọ̀lọpọ̀. Nísìnyí a gbàdúrà fún wọn kí Ọlọ́run Olódùmarè kó fún wọn lágbára àti ṣe àṣeyọrí. Àdúrà. Lórúkọ Jésù Kristi Olúwa wa.
Ọba mímọ́, ọba mímọ́ Ọlọ́run àṣẹ, ọba tó ń fi àṣẹ sọ̀rọ̀, àṣẹ aládùn kó bá lé àdúrà wa yìí ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Hallelujah! Hosanna! Iye ẹ̀yin Olúwa lógo.
Iṣẹ́ t'Olùgbàlà rán mi, àjẹyè ni ó jẹ́. Iṣẹ́ t'Olùgbàlà rán mi, àjẹyè ìwọ ńkọ́? Iṣẹ́ t'Olùgbàlà rán mi, àjẹyè ni ó jẹ́. Iṣẹ́ t'Olùgbàlà rán mi, àjẹyè ni ó jẹ́. Gbogbo ògo Jésù mi ò tìrẹ ni. Gba gbogbo ògo Jésù mi ò torí tìrẹ ni.
Ẹ̀kọ́ kíkà wa kan fún ìsìn ọpẹ́ ọjọ́ ìsinmi tí í ṣe ìsinmi 20 nínú àsìkò mẹ́ta lọ́kan ni a ó rí nínú ìwé kejì ti Mósè tí à ń pè ní Ẹ́kísódù, orí 32, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 14, tí àpèlé rẹ̀ ń jẹ́ Mósè bẹ̀bẹ̀ ní iwájú Ọlọ́run fún àwọn ọmọ Ísírẹ́lì. Our first lesson for today's Thanksgiving service, which is the 28th Sunday in Trinity, is taken from the second book of Moses, called Exodus. Reading from verse 1 to 14. Ìwé Ẹ́kísódù orí 32, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 14, tí ó kà báyìí. Nígbà tí Nígbà tí àwọn ènìyàn rí i pé Mósè pẹ́ láti sọ̀kalẹ̀ ti orí òkè wá, àwọn ènìyàn kó ara wọn jọ sí ọ̀dọ̀ Árónì. Wọ́n sì wí fún un pé, "Dìde, dá òrìṣà fún wa tí yóò máa ṣáájú wa, tí yóò máa ṣáájú wa lọ. Bí ó ṣe ti Mósè yìí, ọkùnrin nì tí ó mú wa gòkè láti ilẹ̀ Íjíbítì wá, àwa kò mọ ohun tí ó ṣe." Árónì sì wí fún wọn pé, "Ẹ kán òrùka wúrà tí ó wà ní etí àwọn aya yín àti ti àwọn ọmọkùnrin yín àti ti àwọn ọmọbìnrin yín, kí ẹ sì mú wọn tọ̀ mí wá." Gbogbo àwọn ènìyàn sì ká òrùka wúrà tí ó wà ní etí wọn, wọ́n sì mú tọ̀ Árónì wá. Ó sì gbà wọ́n ní ọwọ́ wọn, ó sì fi ohun ọ̀nà fínfín ṣe é. Nígbà tí ó sì dá a ní àwòrán ẹgbọrọ màlúù tán, wọ́n wí pé, "Ísírẹ́lì, wọ̀nyí ni òrìṣà rẹ tí ó mú ọ gòkè láti ilẹ̀ Íjíbítì wá." Nígbà tí Árónì sì rí, ó tẹ́ pẹpẹ kan níwájú rẹ̀. Árónì sì kéde, ó sì wí pé, "Ọ̀la ni àjọ fún Olúwa." Wọ́n sì dìde ní kùtùkùtù ìjọ́ kejì, wọ́n sì rú ẹbọ sísun, wọ́n sì mú ẹbọ àlàáfíà wá. Àwọn ènìyàn sì jókòó láti jẹ àti láti mu. Wọ́n sì dìde láti ṣeré. Olúwa sì sọ fún Mósè pé, "Lọ, sọ̀kalẹ̀ lọ, nítorí tí àwọn ènìyàn rẹ tí ìwọ mú gun òkè láti ilẹ̀ Íjíbítì wá, wọ́n ti ṣẹ̀. Wọ́n sì yí padà kánkán kúrò ní ipò ọ̀nà tí mo là sílẹ̀ fún wọn. Wọ́n ti dá ère ẹgbọrọ màlúù fún ara wọn. Wọ́n sì ti ń bọ ọ́, wọ́n sì ti rúbọ sí i. Wọ́n wí pé, Ísírẹ́lì, wọ̀nyí ni òrìṣà rẹ tó mú ọ gòkè láti ilẹ̀ Íjíbítì wá. Olúwa sì wí fún Mósè pé, èmi ti rí àwọn ènìyàn yìí, sì kíyèsí, ọlọ́rùn líle ènìyàn ni wọ́n. Ǹjẹ́ nísinsìnyí, jọ̀wọ́ mi jẹ́ kí ìbínú mi kí ó gbóná sí wọn, kí èmi kó lè pa wọ́n run. Èmi ó sì sọ ìwọ di orílẹ̀-èdè ńlá. Mósè sì bẹ Olúwa Ọlọ́run rẹ̀, ó sì wí pé, Olúwa, èéti ṣe tí ìbínú rẹ fi gbóná sí àwọn ènìyàn rẹ, tí ìwọ fi ipá ńlá rẹ àti ọwọ́ agbára rẹ mú láti Íjíbítì jáde wá? Nítorí kí ni àwọn ará Íjíbítì yóò ṣe sọ wípé, nítorí ibi tí ó ṣe mú wa jáde láti pa wọ́n lórí òkè àti láti run wọ́n kúrò lórí ilẹ̀? Yí padà kúrò nínú ìbínú rẹ tí ó mú náà, kí o sì yí ọkàn padà ní ti ibi yìí sí àwọn ènìyàn rẹ. Rántí Abraham àti Israẹli, àwọn ìránṣẹ́ rẹ, ẹni tí ìwọ fi ara rẹ búra fún, tí ìwọ sì wí fún wọn pé, èmi ó mú irú ọmọ yín bí sí i bí ìràwọ̀ ọ̀run, àti gbogbo ilẹ̀ náà tí mo ti sọ ní irú ọmọ yín ni èmi yóò fi fún, wọn ó sì jogún rẹ̀ láéláé. Ẹsẹ̀ 14 tí ṣe ẹsẹ̀ tí ó gbẹ̀yìn. Olúwa sì yí ọkàn padà ní tìbí náà tí ó ti sọ pé òun ó ṣe sí àwọn ènìyàn rẹ̀. Báyìí ni a parí ẹ̀kọ́ kíkà náà. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀ fún wa.